Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹjọ ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn tó jẹ́ ẹlẹ́sìn àbáyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ Ààrẹ Muhammadu Buhari láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn rí wípé wọ́n gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí. Bákan náà, àwọn tó jẹ́ olùgbé apá ilẹ̀ gúúsù gúúsù nílẹ̀ wa Nàìjíríà ti pé ó yẹ kí Ààrẹ Muhammadu Buhari máa rí wípé wọ́n ń dájọ́ ikú fún àwọn tó jẹ́ agbésùmọ̀mí ni. Bákan náà tún rèé, ẹgbẹ́ Miyetti Allah ti sọ wípé àwọn ṣetán báyìí láti dá ẹgbẹ́ lẹ́yìn tí yóò jẹ́ ikọ̀ LAFCO fi ń ṣọ́rí tàwọn náà sílẹ̀ lórílẹ̀‐èdè yìí. Lọ́wọ́ kan náà sì rèé, àtúgbọ́ wípé àjọ ASUU ti ṣe àfikún iye ọjọ́ tí wọn yóò tún máa fi ṣe ìyanṣẹ́lódì o. Lọ́wọ́ kan náà, ìròyìn tún ṣe àfihàn rẹ̀ wípé ilé ẹjọ́ ti dá ẹjọ́ lẹ́yìn tí wọ́n fi ń bẹ̀rẹ̀ wípé kó gbé Abba Kyari re òkè òkun lọ jẹ́jọ́ nù. Bákan náà sì rèé, níṣe ni àwọn agbébọn ní ìròyìn ti ṣe àfihàn ẹ̀ wípé níṣe ni wọ́n fi tìpá tìkúùkù ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú àwọn ìyàwó ẹnilẹ́ni àti ọmọ wọn ní apá ibìkan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, nínú ìròyìn míì, òun ló ṣe àfihàn ẹ̀ wípé níṣe ni àwọn ọ̀dọ́ ìlú kan ti na àwọn opó méjì kan pa tí wọ́n sì sọná sí wọn lára. Nínú ìròyìn míì, àwọn tó jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan ni wọ́n ti gẹ́ni lẹ́nu lórí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ọmọ Nàìjíríà kan pẹ̀lú aya rẹ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè India ni a gbọ́ wípé ọwọ́ ti tẹ̀ báyìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó gbígbà lọ́nà àìtọ́. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù kan tó tún jẹ́ adìlémú, ìyẹn Dósù, tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà fún ikọ̀ ti Super Eagles sọ wípé ó ṣeé ṣe kí Super Eagles tún pègédé padà. Nínú ẹ má gbàgbé láti rí wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yìí síbẹ̀. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Bẹ́ẹ̀ sì rèé, lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ ní jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ọ̀sàlẹ̀. Ẹ kọ sílẹ̀, ẹ tẹ sórí aago yín, ẹ pè wá. Ẹ̀rọ ìpolówó ọjà gan ni máa láǹfààní láti máa já sí o. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé ó pọn dandan báyìí kí Ààrẹ Muhammadu Buhari wípé wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti rí wípé wọ́n gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí nílẹ̀ yìí o. Àwọn kan tó jẹ́ ẹlẹ́sìn àbáláyé tí wọ́n sì tún jẹ́ tí ó tún jẹ́ olóyè ní agbègbè kan tí a mọ̀ sí Badagry ní ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ Ààrẹ Buhari pẹ̀lú àwọn tí ó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí láti rí wípé wọ́n ṣiṣẹ́ gidigidi, kí wọ́n sì bẹ̀ wọ́n lọ́wẹ̀ láti rí wípé àwọn ogun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí o. Ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn ni wọ́n ti sọ wípé láti ìgbà tí àwọn ti dá agbègbè tí wọ́n ń pè ní Badagry ọ̀hún sílẹ̀ ló ti jẹ́ wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àlàáfíà ló ti jọba o. Wọ́n tẹ̀ wájú wípé láti ìgbà náà wípé ìwà wàhálà tàbí tẹ̀m̀bẹ̀lẹ̀kun kò sí níbẹ̀ o. Wọ́n ní pé ohun tó ní ṣe pẹ̀lú kí àwọn máa hu ìwà burúkú òun ni ó ti rawọ́ bọlẹ̀ pátápátá ní agbègbè náà. Ẹnìkan tí a mọ̀ sí olóyè kan tí a mọ̀ sí Olóyè Michael Pakapo, òun náà fọ̀rọ̀ jáde tó sọ wípé ó ní àwọn òrìṣà lẹ́yìn táwọn máa ń bẹ̀ lọ́wọ́ ẹ̀ táwọn sì máa ń sìn ní gbogbo ìgbà. Wọ́n ní pé ọ̀kan lára àwọn òòṣà ọ̀hún òun ni wọ́n pè ní Sàǹgbẹ́tọ́, léyìí tó jẹ́ wípé ó máa ń ṣiṣẹ́ wípé ó ń tú àṣírí àwọn amòòkùnṣìkà ní agbègbè náà. Lẹ́yìn ọ̀rẹ́yìn, ó wá rọ ìjọba àpapọ̀ láti rí wípé wọ́n ṣe ìrànwọ́ fún àwọn tí ó jẹ́ ẹlẹ́sìn àbáláyé ọ̀hún pẹ̀lú owó kéékèèké léyìí tó jẹ́ wípé wọn yóò máa fi gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí náà. Olóyè míì tíyẹn náà tún jẹ́ Olóyè Túndé Gèrò, òun náà sọ̀rọ̀ wípé yóò dá lóòótọ́ bí ìjọba àpapọ̀ bá lè rí wípé wọ́n sọ́pọ̀ pẹ̀lú àwọn láti rí pé àwọn gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí náà, wípé pẹ̀lú èyí ó dá àwọn lójú gbangba gbangba wípé àwọn oní ìgbésùmọ̀mí náà yóò sá pátápátá ni. Àwọn kan tí wọ́n wà ní apá gúúsù gúúsù nílẹ̀ wa Nàìjíríà ti wí fún Ààrẹ Buhari wípé kò tọ̀nà báyìí kó jẹ́ wípé wọn yóò máa dáríjì àwọn agbésùmọ̀mí ni. Wọ́n ní pé ohun tó tọ́ ohun gan ni kí wọ́n bẹ̀rẹ̀ sí ni máa fi ìyà ikú jẹ wọ́n. Ìròyìn ọ̀hún ló léde báyìí wípé àwọn ọmọ Nàìjíríà Léyìí tí wọ́n ń gbé ní apá gúúsùgúúsù nílẹ̀ wa Nàìjíríà, wọ́n ti ń ké sí Ààrẹ Muhammadu Buhari o láti rí wípé wọ́n ń dájọ́ ikú fún àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí nílẹ̀ yìí o. Wọ́n pé wàhálà tó ń ti ìdààmú tó ń pọ̀ sí gan òun ló ń fà á tó jẹ́ wípé gbogbo ìgbésẹ̀ lẹ́yìn tí ààrẹ ń gbé láti máa rí pé ó ń dáríjì àwọn àtìláàwí yìí, òun gan ló ń fà á tó jẹ́ wípé ìgbésùmọ̀mí náà fi ń fẹ̀jú sí i. Ẹnìkan tó jẹ́ agbẹjọ́rò, ìyẹn agbẹjọ́rò Èyí Òbò Ọkàn, lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà sọ̀rọ̀ jáde wípé ìyà lẹ́yìn tó yẹ kí ó máa jẹ àwọn àtìláàwí yìí, òun gan ní ìyà ikú látàrí ìwà ibi èyí tó wù. Ẹlòmíì tóun náà tún jẹ́ agbẹjọ́rò tó kọ̀ rẹ̀ ń jẹ́ Timothy Ìdẹ́gẹ̀ láti ìpínlẹ̀ Calabar náà tún sọ̀rọ̀ ibi tó ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ ẹ̀mí wọn nù látàrí ìgbésùmọ̀mí, ìjínigbé àti ìwà míì o. Ó ní pé èyí gan wá ṣe àfihàn wípé ẹnikẹ́ni lẹ́yìn tó bá ń hùwà yìí, kò yẹ kí wọ́n máa ṣe ìdáríjì fún un. Ó tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ àwọn ọmọ tó jẹ́ pé ti ajàngbara Niger Delta lẹ́yìn tó jẹ́ pé àwọn náà ń jà fún ẹ̀tọ́ tiwọn. Ó ní pé wọn kò pa ẹnikẹ́ni, ṣùgbọ́n èwo wá ní àwọn ti eléyìí tó jẹ́ pé wọ́n ń fi ẹ̀mí èèyàn ṣòfò. Ẹlòmíì tóun náà tún jẹ́ Henry Ekini, òun náà tún fi ọ̀rọ̀ léde wípé kò yẹ kí ìwà bẹ́ẹ̀ kó máa lọ láláì jìyà. Bákan náà, nínú ìròyìn míì, àwọn ẹgbẹ́ Miyetti Allah sọ wípé àwọn ti tán báyìí láti rí wípé àwọn ṣe àgbékalẹ̀ àwọn ikọ̀ alákọ̀ọ́fín ṣọ́ọ̀rì tọ̀dọ̀ tàwọn náà. Ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ ọ̀hún, ìyẹn Salah Al-Hasan, ló fọ̀rọ̀ náà léde ní àná ní ìpínlẹ̀ Nasarawa fún àwọn akọ̀ròyìn. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé Al-Hasan ọ̀hún sọ wípé àwọn ti tán báyìí láti rí wípé àwọn náà ṣe àgbékalẹ̀ ojúlọ́lá kan fi ń ṣọ́rí tàwọn láti rí wípé àwọn gbé ìgbésẹ̀ ètò nípọn. Wọ́n ní pé àwọn yóò ṣe àgbékalẹ̀ yìí láti ìpínlẹ̀ Benue wá. Ó tẹ̀wájú wípa nínú ọ̀ka àléébù sí ẹni tí ń ṣe gómìnà ti ìpínlẹ̀ Benue, ìyẹn Samuel Ortom, láti rí bó ṣe ń lo ọwọ́ agbára láti máa rí wípé wọ́n ń fi ọwọ́ agbára ọ̀hún mú àwọn tó jẹ́ Fúlàní darandaran ní àgbègbè náà tí wọ́n sì ń tì wọ́n mọ́lé. Ó pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ ẹgbẹ́ àwọn ló jẹ́ wípé wọ́n ti kú sí inú àhámọ́ ọlọ́pàá o. Ó ní pé kódà ọ̀rọ̀ tó dùn òun jù ní nígbà tí ẹni tí ń ṣe gómìnà ọ̀hún sọ síta gbangba wáyà wípé òun ti ti àwọn tó jẹ́ Fúlàní ọ̀hún mọ́lé. Wọ́n pé lóòótọ́ ìwà jàǹdùkú lẹ́yìn tó ń wọlé lóde ni kò dùn mọ́ àwọn náà nínú, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí ńkọ́, àwọn ti kọ lẹ́tà sí ilé ẹjọ́ èyí tó ga jùlọ lẹ́yìn tó wà ní àgbáyé, ìyẹn International Criminal Court lẹ́yìn tó wà ní Hague, láti rí wípé àwọn gbé gómìnà ọ̀hún lẹ́yìn tó bá ṣe tán gẹ́gẹ́ bí gómìnà lọ sí ilé ẹjọ́ ọ̀hún. Wọ́n ní pé àwọn mọ̀ wípé òun náà yóò fojú ba ilé ẹjọ́ látàrí ìwà burúkú èyí tó ń wò. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tí ń gbé ìgbésẹ̀ láti rí wípé níṣe ni àwọn náà ṣe wípé àwọn gbé ohun tó ní ṣe pẹ̀lú ẹgbẹ́ lẹ́yìn tí yóò máa rí sí ti fìdíńtẹ́ ìyẹn ìlú fi ń ṣọ́rí tọ̀dọ̀ tàwọn náà sílẹ̀ o. Wọ́n ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí gómìnà ti ìpínlẹ̀ Ortom náà, gómìnà ìpínlẹ̀ Benue ọ̀hún, ìyẹn Samuel Ortom, ló ti dá ọ̀hún ọ̀hún tóun ti wàhálà sílẹ̀ láàrin àwọn Fúlàní tóun ti àwọn ẹ̀yà Tiv. Nínú ìròyìn míì, àjọ ASUU la gbọ́ wípé wọ́n tún ti fi kún ìyanṣẹ́lódì léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àjọ tí a mọ̀ sí àjọ ASUU ló ti jẹ́ wípé wọ́n jókòó papọ̀ lánàá ṣe ìpàdé pọ̀ níbi tó yẹ pé wọ́n ti padà sọ wípé àwọn ti fi ọjọ́ kún ìyanṣẹ́lódì léyìí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí. A gbọ́ wípé wọ́n fi ọ̀rọ̀ ìlédè ní èní ní ìlú Àbújá. Ìròyìn ọ̀hún tẹ̀síwájú wípé àjọ ASUU ọ̀hún ni wọ́n sọ̀rọ̀ náà jáde látàrí bí ìjọba ti ṣe kọ̀ láti dá wọn lóhùn ṣe ohun tí wọ́n fẹ́. Ẹni tí ń ṣe akọ̀wé àti agbẹnusọ fún ti mínísítírì eléyìí tó ń rí sí ti ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Bengong, òun náà ti sọ̀rọ̀ báyìí ibi tó ti sọ wípé àwọn ti rí wípé àwọn ti dá àwọn àjọ ASUU lóhùn léyìí tó yẹ wípé àwọn sì ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ohun tí wọ́n fẹ́, ṣùgbọ́n ń dàn púpọ̀ púpọ̀ láti rí wípé níṣe ni àjọ ASUU òun kọ̀ láti padà nínú ìyanṣẹ́lódì léyìí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ilé ẹjọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti dá ẹjọ́ lẹ́yìn tí wọ́n ń béèrè fún wípé kí wọ́n gbé Abba Kyari lọ sí òkè òkun láti lọ jẹ́jọ́ míì. Ilé ẹjọ́ kan lẹ́yìn tó fìkàlẹ̀ sí ìlú Àbújá ní èní gan ni wọ́n ti gbé ẹjọ́ ọ̀hún kalẹ̀ báyìí tó sì ti dànù báyìí o, látàrí ẹjọ́ kan lẹ́yìn tó ń pe ìpè wípé kí wọ́n gbé ẹni tí ń ṣe DCP Abba Kyari lọ sí orílẹ̀-èdè United States of America láti lọ jẹ́ ẹjọ́ kan lẹ́yìn tó rí sí owó kan lẹ́yìn tí ó gbà láti ọwọ́ Ramon Abbas, ìyẹn táwọn gbogbo èèyàn mọ̀ sí Hushpuppi. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé ẹni tí ń ṣe adájọ́ ọ̀hún, ìyẹn Inyang Ekwo, òun ló gbé ìdájọ́ ọ̀hún kalẹ̀ wípé gbogbo ìgbẹ́jọ́ Àti ìbéèrè lẹ́yìn tí ẹni tí ń ṣe mínísítà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbẹ́jọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Abubakar Malami, ń béèrè fún pé kí wọ́n gbé Abba Kyari ọ̀hún lọ sí òkè òkun láti lọ jẹ́jọ́ míì ló jẹ́ wípé ó lòdì sí òfin o. Ó tẹ̀wájú wípé ẹni tí ń ṣe mínísítà ọ̀hún gan mọ̀ wípé bí ẹjọ́ kan bá ti wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó lòdì sí òfin láì tún gbóǹtọ̀ ọ̀hún lọ sókè òkun láti lọ jẹ́jọ́ míì. Ó ní pé ẹni tí ń ṣe Abba Kyari ọ̀hún ti ń jẹ́jọ́ báyìí lọ́wọ́lọ́wọ́ látàrí ẹjọ́ lè tó wà níwájú àwọn lórí àwọn oògùn olówó kan léyìí tẹ́ pé ó wà lọ́wọ́ rẹ̀. Wọ́n tẹ̀wájú pé tí ó bá gbàgbé, àjọ NDLEA gan ló gbé Abba Kyari ọ̀hún wá láti wá jẹ́ ẹjọ́ kan. Kódà ẹni tí ń ṣe adájọ́ ọ̀hún sọ wípé ẹni tí ń ṣe Malami ọ̀hún kò lè sọ wípé òun ò mọ̀ sí i. Fún ìdí èyí, adájọ́ ọ̀hún padà wọ́gi lé ẹjọ́ náà wípé kò lẹ́sẹ̀ ńlẹ̀. Nínú ìròyìn míì, àwọn tó jẹ́ agbésùmọ̀mí ní àwọn agbègbè kan ló ti jẹ́ wípé wọ́n ti ń fi tipátipá tìkúùkù ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ìyàwó oníyàwó àti àwọn ọmọlọ́mọ ní àwọn agbègbè bíi Katsina tó wọ́n ti Zamfara àtàwọn ibòmíì. Ìròyìn ti fi léde báyìí wípé bí tilẹ̀ jẹ́ wípé àwọn tó jẹ́ agbésùmọ̀mí ń pọ̀ púpọ̀, wọ́n sì ń ṣe ọṣẹ́ lábàádì ní àwọn ìpínlẹ̀ bíi Katsina tí wọ́n ti Zamfara àtàwọn ìpínlẹ̀ míì tó yí wọn ká, ló ti jẹ́ wípé wàhálà ọ̀hún ti wá pọ̀ báyìí o. Ẹnìkan tó jẹ́ ọ̀gá àgbà tó ń ta darí fún àwọn kan ní agbègbè náà, ìyẹn Dókítà Bashir Kofi, òun ló fọ̀rọ̀ náà léde wípé ṣẹ̀rí àwọn agbègbè lẹ́yìn tó wà ní Katsina làwọn agbègbè bíi Basari, Dutsinma, Kankiya, Shanxi, Funtai, Safana àti àwọn míì ló jẹ́ wípé wàhálà tó ń ti ìdààmú àwọn agbésùmọ̀mí pọ̀ ńbẹ̀ báyìí o, tó sì jẹ́ wípé àwọn agbésùmọ̀mí gan ló ń jọba níbẹ̀ o. Kọ́fí ọ̀hún tẹ̀wájú wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé àwọn agbésùmọ̀mí náà wọn yóò máa bèrè wípé kí àwọn tó jẹ́ àwọn ọmọ ìlú ọ̀hún gbé ìyàwó wọn pẹ̀lú àwọn ọmọ wọn wá, wọ́n sì máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú wọn lábàádì. Ó tẹ̀wájú wípé báyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí náà ló tún bá àwọn èèyàn gbé nínú ilé o, tó sì jẹ́ wípé wọ́n ti gba ilé mẹ́lòmíì lọ́wọ́ wọ́n pé kódà nígbà míì àwọn agbésùmọ̀mí ọ̀hún ń gbalẹ̀ tí wọ́n sì ń gboko mọ́lòkò lọ́wọ́. Wọ́n ní pé àwọn wọ́n ti arábìnrin kan léyìí tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí bíi 40 gan ni wọ́n bá ṣe yùnkẹ́yùnkẹ́ lẹ́ẹ̀kan ṣoṣo. Nínú ìròyìn míì, àwọn ọ̀dọ́ kan lẹ́yìn tínú ń bí ní ìpínlẹ̀ Cross River ló ti jẹ́ wípé wọ́n ti mú àwọn opó méjì kan tí wọ́n sì lù wọ́n lálùbami débi pé wọ́n ti fi ẹ̀mí wọn lélẹ̀ báyìí. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé àwọn ọ̀dọ́ kan lẹ́yìn tínú ń bí ni wọ́n ti mú arábìnrin méjì kan tó sì jẹ́ opó ni wọ́n, ìyẹn arábìnrin Martina Osom àti arábìnrin Rose Akom, lẹ́yìn tó jẹ́ wípé wọ́n fi ẹ̀sùn kàn wọ́n wípé àjẹ́ ni wọ́n. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé wàhálà ọ̀hún wáyé ní àárọ̀ ọjọ́ Sátidé, ìyẹn ọjọ́ 27, ìyẹn nínú oṣù tí a wà yìí, ní agbègbè kan tí a mọ̀ sí Ẹ̀bákẹ́m ní Bòjé ní ìjọba ìbílẹ̀ Bókí ní ìpínlẹ̀ Cross River. A gbọ́ wípé ẹnìkan tí ọ̀rọ̀ ṣojú rẹ̀ ṣùgbọ́n tí ò forúkọ rẹ̀ léde ni ó sọ wípé níṣe ni àwọn arábìnrin méjì ọ̀hún tí wọ́n jẹ́ àgbàlagbà tó sì jẹ́ wípé ọkọ wọn ti kú ni ó jẹ́ wípé tí wọ́n jẹ́ opó ló ti jẹ́ wípé àwọn tó jẹ́ àwọn ọ̀dọ́ ní ìlú ṣàdédé lọ bá wọn ní ilé ìjọsìn àgùdà kan níbi tí wọ́n ti ń jọ́sìn, wípé àwọn gan ni wọ́n jẹ́ àjẹ́, tó sì jẹ́ wípé níṣe ni wọ́n fi àwọn èèyàn sínú ẹgbẹ́, ṣùgbọ́n tó jẹ́ pé àwọn ìyá òun sọ wípé rárá, àwọn kì í ṣe bẹ́ẹ̀. Onílẹ́yìn ọ̀rẹ̀yìn àwọn ọ̀dọ́ yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní lu àwọn màmá yìí. Ó ní pé ẹ̀bẹ̀ púpọ̀ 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 láti ẹnu àwọn màmá ọ̀hún, ṣùgbọ́n títí tí àwọn màmá ọ̀hún fi dákẹ́ látọwọ́ wọn wípé àwọn ọ̀dọ́ náà wọn kò gbọ́ o. Nínú ìròyìn míì, àwọn kan tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ló ti jẹ́ wípé wọ́n ti bẹ́ orí arákùnrin kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìròyìn ti ṣe àfihàn wípé àwọn ọmọlẹ́gbẹ́ òkùnkùn kan ló ti jẹ́ wípé wọ́n ya wọ agbègbè kan tó wà ní Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí wọ́n ti bẹ́ arákùnrin kan lórí o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú wípé arákùnrin tó bẹ́ lórí ọ̀hún, òun náà jẹ́ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ náà o, wípé nígbà tí wọ́n wá ṣe ni wọ́n kó wá àdá wá, tó sì jẹ́ wípé wọ́n lọ sí ilé ẹbí arákùnrin náà lẹ́yìn tó wà ní Owódé Ìgbọ̀nà ní ìlú Òṣogbo ní ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ tó kọjá yìí. A gbọ́ wípé àwọn kan tí ọ̀rọ̀ ṣojú wọn sọ wípé wọ́n kó àdá wá tó ń ti àwọn nǹkan míì àti ìbọn lọ́wọ́, léyìí tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ ọmọ ará ìlú tí wọ́n ń gbé ní ìlú ọ̀hún sì sá fún ẹ̀mí wọn. A gbọ́ wípé ní ìgbà táwọn yóò fi sá padà wá sí ibi tí wàhálà ọ̀hún ti ṣẹ̀, wọ́n rí wípé arákùnrin ọ̀hún ni wọ́n ti bẹ́ lórí lọ. Nínú ìròyìn míì, ẹ jẹ́ ká lọ sí inú ìròyìn ilẹ̀ òkèèrè báyìí.
Kan tó jẹ́ ọmọ Nàìjíríà àti arábìnrin míì tó jẹ́ ìyàwó rẹ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè India ní ọwọ́ ti bà báyìí o, látàrí bí wọ́n ṣe lu jìbìtì ara ẹlòmíì léyìí tó jẹ́ òṣìṣẹ́ torílẹ̀-èdè míì. Ìròyìn ọ̀hún ti ṣe àfihàn wípé ọmọ ẹnìkan tó jẹ́ ọmọ Nàìjíríà tí orúkọ rẹ̀ ń jẹ́ Emmanuel Nnamani àti aya rẹ̀ léyìí tó jẹ́ ọmọ orílẹ̀-èdè India, ìyẹn Sushin Tiku, ní ọwọ́ ti bà báyìí o ní Delhi ní orílẹ̀-èdè India báyìí, látàrí bí wọ́n ṣe lù gbájúẹ̀, ìyẹn jìbìtì, gba owó tó tó ₦15.838 million, ìyẹn 15 mílíọ̀nù náírà. Àgbọ́ nínú ìròyìn wípé ọwọ́ bá àwọn àtìláàwí yìí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bí wọ́n ṣe lu jìbìtì. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé arákùnrin kan ní àwọn iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún kọ́kọ́ fi ọwọ́ òfin mú, léyìí tó orúkọ rẹ̀ ń jẹ́ Samson Emeke Alika, tóun náà sì tún jẹ́ ọmọ Nàìjíríà, léyìí tó yẹ pé ó padà ṣe òfófó wípé àwọn méjì ọ̀hún náà tún lọ́wọ́ sí i. Ìròyìn ọ̀hún ṣe àfihàn wípé níṣe ni tọkọtaya ọ̀hún ni wọ́n fi ọgbọ́n gbawó lọ́wọ́ arábìnrin kan, léyìí tó jẹ́ wípé wọ́n sọ fún wípé wọn yóò bá ra ọjà wá, tó jẹ́ pé yóò sì ta wọ́n ní. Lẹ́yìn ọ̀rẹ̀yìn báyìí, ọwọ́ ti tẹ̀ wọ́n tí wọ́n sì ti gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan lọ́wọ́ bíi mọ́tò àti láptọ̀pù pẹ̀lú àwọn fóònù ìbánisọ̀rọ̀ tó yẹ tó tó bíi méje. Nínú ìròyìn aré ìdárayá, ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù rí tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì tún jẹ́ àdìlémú nílẹ̀ yìí, ìyẹn Dosu Optimistic Dosu, òun ló ti sọ̀rọ̀ báyìí o wípé ó ṣeéṣe kí àwọn ikọ̀ Super Eagles tún rí pèrèdè padà lẹ́yìn ìgbà tí wọ́n bá tún kojú ikọ̀ ti Ghana o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ṣeé ṣe bẹ́ẹ̀ sì rèé kí àwọn ọmọ Nàìjíríà tó rí wípé wọ́n padà pèrèdè lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbígbá bọ́ọ̀lù sáwọn, ìyẹn ní ọjọ́ Sátidé lẹ́yìn tó ń bọ̀ yìí o. Ó tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn ikọ̀ Super Eagles ọ̀hún ló jẹ́ wípé òun mọ̀, bẹ́ẹ̀ sì ló dá òun lójú pé gbọ̀ngbọ̀n wáyà wípé wọn kì í rẹpẹtẹ ní tó bá di ọ̀rọ̀ wípé wọ́n ń gbá bọ́ọ̀lù ọ̀hún. Tẹ̀ bá gbàgbé, ikọ̀ Super Eagles ló ti kọ́kọ́ kojú àwọn ti Ghana ò, èyí tó yẹ kí wọ́n fi nà wọ́n lámì 2-0. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ̀ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ń kọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ like òun náà, ẹ share rẹ̀, ẹ tún fi èròǹgbà yín síbẹ̀. Ẹ má gbàgbé pé nọ́mbà kan lọ lóúnjẹ lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè wá. Yàrá ìpolówó àjọgbọ́n ẹ máa láǹfààní láti já sí o. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn ìròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí i. Àwọn kan tí ó jẹ́ ẹlẹ́sìn àbáláyé lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti rọ Ààrẹ Muhammadu Buhari láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn láti gbógun ti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí nílẹ̀ yìí. Bákan náà, àwọn tó jẹ́ olùgbé lápá gúúsù-gúúsù nílẹ̀ wa ni wọ́n ti ń sọ fún Ààrẹ Buhari láti rí wípé wọ́n ń dájọ́ ikú fún àwọn tó jẹ́ agbésùnmọ̀mí nílẹ̀ yìí. Nínú ìròyìn míì, àwọn Miyetti Allah ni wọ́n ti sọ wípé àwọn náà yóò rí wípé àwọn ṣe àgbékalẹ̀ ikọ̀ léyìí tí yóò máa rí sí ti ojú alákọ̀ọ́fín ṣọ́rí fún àwọn náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmọ́ fún yín wípé arákùnrin kan tó jẹ́ ọmọ Nàìjíríà pẹ̀lú ìyàwó rẹ̀ tó jẹ́ ọmọ India lọ́wọ́ ti bàbá yìí o, látàrí bí wọ́n ṣe lu gbájúẹ̀ jìbìtì ní orílẹ̀-èdè náà. Nínú ìròyìn aré ìdárayá, àmọ́ fún wípé arákùnrin kan tí a mọ̀ sí Dósù, lẹ́yìn tó jẹ́ agbábọ́ọ̀lù rí tẹ́lẹ̀ rí fún ikọ̀ Super Eagles nílẹ̀ Nàìjíríà, ló ti sọ wípé ikọ̀ Super Eagles sì máa ta kàngbọ̀n padà báyìí. Èyí ló pín ìròyìn èyí tá a mú wá fún yín fún dèdé àsìkò yìí. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi. Títí gbà míì tá a tún máa fi tòun tayọ̀ pàdé. Ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.